Ó ní sùúrù kí ó jogún òfo. Ó ní sùúrù kí ó jogún òfo. Bàbá ní sùúrù, a lè sòkúta jìnnà. Ó ní sùúrù kí ó jogún òfo. Àìní sùúrù ẹni lè sáré ẹni dẹ̀bi. Àìní sùúrù ẹni lè sáré ẹni dẹ̀bi. Ó ní sùúrù o, sùúrù o, sùúrù o, oh, oh, ṣe kókó. Sùúrù o, yeah. Sùúrù o, sùúrù tó lọ́jọ́ lè sòkúta jìnnà. Bàbá farabalẹ̀, a máa rí mú, a máa rí mú. Àní bójú bá farabalẹ̀, ó di dandan kó rí mú. Bójú bá farabalẹ̀, ó yẹ, ó di dandan kó rí mú. Àìní sùúrù ó lè sáré ẹni dẹ̀bi. Àìní sùúrù ẹni ó lè sáré ẹni dẹ̀bi. Àǹtí má jòwú jù, má jòwú jù, má jòwú jù. Àǹtí má jòwú jù, má jòwú jù, má jòwú jù. What belongs to you will never go away from you. If it is yours, no one can take it away.
I'm talking to you, Richard. Jáde náà, ìwọ fún oníranù, àgọ́ ọkọ̀ gbogbo yàrá kò ní ọpọlọ, oníranù burúkú, olè, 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 ingrate, ingrate, aláìmoore, ọmọ lẹ́lẹ̀ lásán, ẹgbẹ́ orí burúkú ọ̀lọ́mbẹ́ni, ẹgbẹ́ orí burúkú ọ̀lọ́mbẹ́ni. If you say anything rubbish ní bíbáyìí, wọ́n lé nǹkan tí máa fojú ẹ rí, ara ẹ̀ máa kọ́ ni o. Richard, ara ẹ̀ máa kọ́ ni.
Mo ti bẹ́ẹ̀ náà, mistake ni kíní yìí.
Mistake? You are a fool. Ọ̀dẹ̀ ni ẹ́, ò ní ọpọlọ rárá. You are a fool, ọ̀dẹ̀ ni ẹ́, ò ní ọpọlọ. Àwọn ọ̀nà bẹ́ẹ̀. Àwọn ọ̀nà bẹ́ẹ̀.
Kí ló fẹ́ kí n ṣe? Mo ṣe mistake ni.
Ẹjọ́ ẹ̀kọ́, Richard, you know the moment I found you in the gutters and I decided to tush you up and give you my inheritance, ní mo ti mọ̀ pé mo àṣìṣe gidi gan ni.
Èmi mà ní.
Láti gbogbo ẹ̀tẹ́ mi ṣe fún ẹ, ìwọ.
Ọmọlọ́lá, mo ṣe mistake ni. Ṣe máa ṣọ́ Ọlọ́run dáríjì wá? Ó lè jọ nítorí ìtọ́ Ọlọ́run táwọn ọmọ tó bí fún mi. Mo ṣe mistake ni, jọ tó.
Wo, let me tell you something. Richard,
Ah.
I am done.
Ah, Ọmọlọ́lá, jọ̀wọ́.
Richard, I am done with you.
Jọ̀ọ́. Jọ, ṣé kí n dọ̀bálẹ̀?
Jẹ́jẹ́jọ́, jẹ́jẹ́.
Jọ nítorí Ọlọ́run.
Dídé, ìdọ̀bálẹ̀ ò ṣe wá. Wọ́n fi lè pẹ́ jẹ mí o.
Mi lọ́mọ ìfẹ́ n kò lóyún.
What do you mean by that?
Mistake ni. Ọmọlọ́lá, ò lè jọ nítorí tọlọ́run táwọn ọmọ tó bí fún mi nítorí Ọlọ́run. Ọjà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
If you think I'll shed a tear over you, think again. Me, I will not shed a tear over you. Wọ́n mọ lẹ́lẹ̀ lásán lásán, mọ gọ́ta. Ẹgbẹ́ sórí bẹ́ẹ̀dì, òyìnbó ló bá tán. R&D, I'm done with you. I'm leaving you for good. Ayé ẹ̀ ti bàjẹ́. Àwọn tó deserve làwọn tó lọ fún lóyún yẹn. Ẹni tó deserve ló lọ fún lóyún.
Àwọn ọmọ tàbí nǹkan ṣe bá ṣe bí.
Not me. Àwọn ọmọ ta ni? Ó gbọ́ ọmọ wa bí?
Jù ó dá. Ìyà ní fi ń jẹ ní.
Mrs. Akinwande.
Àìní sùúrù ẹni o.
Ṣẹ́rí, Mrs. Akinwande, ibi tí ẹ̀ ti ń bọ̀, ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ dé àti ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lọ, gbogbo ẹ̀ ló yé mi o.
Ó lè sáré.
Gbogbo ẹ̀ pátápátá ló yé mi. Bọ́ máa gbà lámọ̀ràn kan, ẹ ṣe bí a kẹ́ take one day kẹ́ tiẹ̀ kọ́ ronú sí kinní dáadáa. Ẹ́.
Barrister, mo sure pé ẹ understand pé mi kì í ṣe ọmọdé. There's nothing to think about. Mo ti ro ọ̀rọ̀ ẹ̀ dáadáa. Trust me.
Ṣẹ́rí, Mrs. Akinwande, àwa ẹ̀dá a máa ń ronú ní different places.
Okay.
Mo dẹ̀ fẹ́ kí n understand kan pé ṣẹ́rí táyé wà yìí ẹ̀, èèyàn tó wá tílẹ̀ ṣe máa tò tó ń ronú níbi àpàlọ́ yẹ kí n understand pé ó ń ṣeré ni.
Of course.
But mo fẹ́ kí ẹ really really kẹ́ sink ẹ in, kẹ́ wo kí ni yìí o.
Barrister, Ọkọ mi tí mo ti ń torí ẹ̀ wá síbí báyìí.
Bẹ́ẹ̀ni.
Èmi àti ẹ̀ ti wà ń sìn in marriage over 5 years.
I know.
In relationship, marriage, stroke courtship, over 10 years.
Okay.
In 5 years of marriage and over 10 years of courtship stroke marriage. Àti ìjà, àti parí ẹ̀. We've been through everything together. Mo mọ̀ wẹ̀, ó mọ̀ wá mi. So, kí ni mo tún wá? Mo tún bímọ fún bọ̀bọ̀ yìí o. I hope you know that.
I understand.
He is my husband and I'm his wife.
I understand. See, I totally understand you. But you know, there's a place that is so underrated. Táwọn èèyàn lè máa ti máa ronú. Tẹ́ẹ̀tì ronú lọ bẹ̀ o. Ẹ believe.
Where?
The toilet. I'm for real. Yes. Sherry, 3 to 5 minutes tí wọ́n bá wà ní toilet. Tó yẹ pé ó kàn jókòó sí toilet, kò mú fóònù lọ bẹ̀, òun nìkan ó kàn jókòó sí toilet yẹn. Ìrònú á máa wà o. I'm telling you.
Barrister, look. I will still repeat myself. Kò sí nǹkan kan tí mo tún lọ. The man we're talking about is my husband. I'm his wife. He loves me. I equally love him. I am his life. He is my life. He's the father of my children. I'm the mother of his children. Life contract lèmi àtọkọ mi la jọ sign. A dẹ̀ kì í ṣe àjòjì ara wa. He's a very wonderful man, and I know you know that. He's very kind. He's very God-fearing. Ẹ jọ̀ọ́, kí ni mo tún fẹ́ lọ rò?
Well, okay. If you say so, I know you know what you're doing, but if you say Okay, that's fine.
Of course I do. I'm an adult.
It is fine.
Thank you.
Ẹ mọ̀ nǹkan yẹn. Ẹ kò ní kó wá rí mi kó wá sign gbogbo àwọn necessary documents. It's fine. If you say so.
Perfect. Now you're talking. All right. Get a lovely day.
All right, that'd be wonderful.
Okay then.
All right.
Thank you so much.
Bye-bye.
Bye.
Richard.
Sir.
Richard.
Sir.
Ọmọ mi dáadáa o.
Bẹ́ẹ̀ni sir.
Ọmọ bí gbogbo ẹbí yìí ṣe nífẹ̀ẹ́ tó. Bí fámìlì wa ṣe tó yìí. Ọmọ gbogbo wa bá ṣe fẹ́ràn ẹ̀ tó. Ọkùnrin ni ọ́, ọkùnrin máa ń ṣèṣe, ọkùnrin máa dóńdó ọkùnrin ni. Ọkùnrin wọ́n èyí demand fún respect, ẹ máa command respect ni. Ọ̀nà òun ó fi command respect ní pé ntí ìyàwó ọba fẹ́ ọkùnrin yìí ṣe. Ntí ìyàwó ọba láìkì ọkùnrin ò ní dẹ̀wò. Mo wá nífẹ̀ẹ́ kọjá gbogbo tí mo gbọ́n pè é. Ẹbí kẹ̀kẹ́ ọ̀tẹ̀ nígbàgbọ́ lórí ẹ̀ gbogbo yóò lè ṣe bẹ́ẹ̀. Kí ló sún ọ sí irú rádaràdà báyìí? Rádaràdà ni ó tọ́ọ̀bà mọ̀. Ẹ̀yin alákọ̀wé èsì ìdẹ́rẹ́rẹ́ ẹ̀rẹ́ máa lọ rẹ́gísírì, ẹgbà rẹ́gísírì, ẹgbà lọ mẹ́túárì, sọ́rí, ibi tí wọ́n ti ṣe wẹ́dì ẹ̀ ṣe gbogbo ẹ̀. Àmọ́ irú ijó wèrè tá a jó ijó wọ́n dì yìí. Ṣé ijó làwọn jọ ń gbà náà? Ṣé ṣe lẹ́gbẹ́ ìsìn ẹ̀ ni?
Ọ̀rẹ́ sir. Ẹ̀rẹ́ má bínú sir.
Kí ló lè sún ọ sí Richard? Kí ló lè sún ọ sí? Wọ́n mọ̀ yìí, kọjọ́ bí ìgbà tí mo fi oògùn pè é débì, mo fi ṣùgbọ́n ànábì, mo bà ànábì bọ́ Jésù. Jésù tó ń bọ̀, Jésù tó ń bọ̀ láti jọ yìí tí ọ wà kí sọ mọ́tò ní orí o, èyí ṣe yé o, ọmọ mọ́tò assist kọ́ mi ni.
No, Daddy, kò ń ṣe bẹ́ẹ̀ sir. Ẹ má bínú sir. Daddy. Jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ ìyàwó mi, ẹ bá ń bọ́ Ọmọlọ́lá, mi ì mọ̀mọ̀. Mistake ni kíní yìí. Ṣé rí girl tá à ń sọ yìí? Bí àbúrò ló jẹ́ sí mi. Mo kàn get carried away ni. It was just one mistake. So, nígbà tó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mo sọ fún mi ní kíní yìí, ó máa dá wàhálà lẹ̀. Nǹkan tí ò yí pé mo fẹ́. Mo nífẹ̀ẹ́ ìyàwó mi, mi lè fi ìyàwó mi lẹ̀. Ó wá sọ fún mi, ó ní ṣé mo pé ọmọ kiri ara òun lòun. Òun ò dẹ̀ lè ṣẹ́yún kó má bàa gbàbẹ̀ kú àbí nǹkan. Èmi náà lè fẹ́ jẹ́ èèyàn lọ́rùn mi. Mo wá wí pé ok, kò bí. But ó sọ fúnra ẹ̀ pé òun ò ní nǹkan láti ṣe pẹ̀lú family mi.
Ọmọ tó ń fẹ́ bí òun interfere pẹ̀lú mi àti ìyàwó mi. Kí n jọ tó yọ Ọlọ́run kó n kò wà òkè, wọ́n á máa gbọ́mọ ẹ̀, wọ́n máa gbé lọ. Wọ́n á dẹ̀ lọ tọ́jú ẹ̀ fúnra ẹ̀.
Richard, you are a fool. Richard, you are a big fool. Daddy, ṣé nípa ọmọkùnrin yìí kò ní làákàyè bó ṣe òun kò kéré mọ́? He is a big fool. Daddy, ṣé nípa orí bàbá yìí, orí ẹ̀ ti dàrú. Orí ẹ̀ ò pé, ó ní làákàyè bó ṣe òun kò kéré mọ́.
Lọ́lá.
O kò ga lásán lásán ni, kò sí ọpọlọ kankan ló lágbárí ẹ̀.
Ṣé bó orí mi lórí ìjókòó?
Daddy, ẹ má bínú sá. Daddy, ẹ jọ̀ọ́. Ká ní pé ẹ sọ fún mi pé fúùlù yìí ó máa wà mí báyìí mi ní wá o. Ṣé mo pé mi wojú yín rí?
Ẹ ò tẹ̀ ní wò.
Lọ́lá, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo ṣe mistake ni.
Ó ṣe mistake.
You know how much I love you. I.
Shut up! Ó ṣe mistake! Wàá tún mistake! Wàá tún mistake yẹn ṣe.
Oh, far.
Wà á ní wọ́n rí.
Daddy.
Ọmọ fún mílíọ̀nù mọ̀ lọ.
Daddy.
Sórí dáadáa, ẹ̀sìn sórí pé ìlú òyìn. Sọ́dà kọ́ máa bọ́ ẹ̀rí bu ara pé ìwé èfù ń bò ti tóbi jù. Ìwọ náà, ẹ̀mí ìṣe bẹ́ẹ̀ pupa máa gbọ́ ni. Sọ ànílàkàyè rárá ni. Ṣebí lásán ta ríra, ṣe bó ní làkàyè. Níbi tí èèyàn sọ lórí ojú obìnrin, mistake ni, mistake ni. Ọmọ tí wọ́n bí fún ọ, tó bá mi lọ school, níbi tó bá wà ní elementary jẹ́ 2002 2003, yẹn bá porúkọ ọmọ, kì í ṣe sọ́ọ̀lì mi ẹni ọ̀jẹ̀ ni.
Mi fẹ́ purọ́ fún mi. It's only gonna get worse.
Ọ̀rọ̀ fẹ́ purọ́, irọ́ ọ̀fẹ́ purọ́. Ebó ti sòtọ́ nísìn, gbogbo ẹ̀ ti dàrú. Ọmọ yóò ṣe báyìí sí mi ní láyé. Ẹ̀ kí làwọn àṣẹ sí orin ilé ìtọ́wà lẹ̀ nísìn?
Ẹ̀yin náà lè máa bá mi bẹ̀ ẹ́.
Kí n tó bẹ̀ẹ́, ṣé ń gbà mọ bẹ̀ẹ́ nísìn, tó dìde wájú tó lu tébù gbà á. Tọ́bájà ní orí mi lóde lọ́dà àtẹ̀wọ́ sí, ṣé kò ní fọ́ kìíní screen ibi, screen plasma sí ọmọ ìjẹta.
Ó lè
Àbọ̀ òròrí mi ṣe ọmọ kò díṣẹ́ tí mo wà.
àǹtí má jòwú jù, má jòwú.
Wọ́n fẹ́ purọ́. Ìmọ̀ sáṣọ̀ tó ní ti jọ lójú. Wọ́n pè mí náà fún báńsà, èmi nìkan ṣe.
Àǹtí má jòwú jù, má jòwú jù, má jòwú jù. What belongs to you
Ah ah.
Uncle Richard!
Báwo ni? Ṣé wàá pa?
I'm fine.
Pàdé mi ńkọ́?
if it is yours,
Ó wà nílé.
Ẹ̀ẹ́.
no one can take it away.
So, tó bá ti ń sàmì, o ti ń bá nǹkan bọ̀ nìyẹn.
Uncle, uncle.
What is yours will be yours.
Bọ̀dá mi no na. Ah, bọ̀dá mi as usual. Ah, ẹ ṣe ayẹ yìí.
Like the credit. All right.
Thank you, thank you.
Be yours forever, forever.
Ah.
Owó àjẹjù ò dáa, ìyà ní fi ń jẹ ní, àìní sùúrù ẹni o.
Uncle Richard!
Ah ah. Báwo ni?
Ọ̀rẹ́ mi. Uncle Richard.
How are you? Kí ló ń ṣe mí?
Ó ṣe ọ̀rẹ́ mi ni.
Oh yeah? How you doing?
Fine.
Good. Ṣé wàá pa? Yẹmi ńkọ́?
Oh, wow, wow.
Okay, sọ fún kí mo ń bọ̀ lọ́dọ̀ yín rọ̀lẹ́ yìí, ṣùgbọ́n.
Kò sí wàhálà.
All right, dear. No problem.
Uncle Richard.
Nice to see you. No problem.
Ẹ ti lọ nìyẹn ni.
Take it easy, eh? Bẹ́ẹ̀ni, màá rí later. Máa bá ti wá màá fún ẹ nǹkan.
Kò sí wàhálà.
Eh?
I trust you.
All right. Jalo. Start myself.
I trust. I don't like wọn bàjẹ́.
Seriously?
Like, hey, very cute.
All fine though.
Ọ̀wọ́ lábẹ́ àdúgbò ni wọ́n.
So ibo ló wá gbà lọ láti jọ yìí?
Ìgbà tó ti transfer dájú wa lọ sí Ìlọrin. So gbogbo wa náà wá ní láti relocate pẹ̀lú wọn. So Ìlọrin bẹ́ẹ̀ ni mo ti parí gbogbo studies mi. Mo dẹ̀ ti ṣe tán, mo ti graduate.
O lè ti serve náà.
Ah, mo ti serve. For the past 2 years gan mo ti serve. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wáṣẹ́ káàkiri láti ìgbà yẹn, mo ti ṣe wàhálà gan sídìí iṣẹ́. Èèyàn kan gan ló wá júwe bíbá yìí fún mi pé kí n wá sí company, pé kí n dẹ̀ make sure pé mo rí ọ̀gá ibẹ̀.
Láì mọ̀ ìpọ́dọ̀ mi náà dẹ̀ ni.
Láì mọ̀ pé ẹni mímọ̀ mi ni.
Bọ́lá ṣe máa ń ṣe nǹkan ẹni yẹn.
Ọlọ́run ni o.
Anyway, your job search is over.
Ah, ẹ ṣé gan sir.
O ti dé last bus stop ẹ̀ báyìí pẹ̀lú iṣẹ́, so I'm gonna make sure everything wà okay.
Ah, ẹ ṣé gan sir.
CV ẹ̀ o submit ẹ̀ fún secretary àbí?
Yes, mo ti drop ẹ.
Okay, màá gbà lọ́wọ́ ẹ̀ kí n ka fúnra mi, but it's getting late now. Mi ti fẹ́ máa lọ náà. Kan tó sọ pé mo ní ẹni tó fẹ́ rí mi.
Okay.
Mi jẹ́ pé wọ́n gan náà ni. So, ìsáì ìbò ló wá ń gbé báyìí?
Ẹ apá ibi Mingi Estate yẹn ni.
Mingi Estate.
Yes.
Ah, Mingi Estate máa ń gbà lọ́lẹ̀.
Oh.
Yeah. Ṣé nínú ọ̀rọ̀ báyìí?
Ilé mi.
Okay, I'll drop you off.
Ilé mi mo lọ. Ẹ ṣé gan.
Má worry. So, ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ni sir.
All right. Màá share everything in my own power láti help her. Okay?
Yes, sir.
And most importantly, you need to get busy.
Yeah.
Ṣé pé idle mind is a devil's workshop. So at least kò ní nǹkan tó ń ṣe lọ́wọ́.
So with that, màá wò bóyá mo lè get nǹkan lọ́dọ̀ tèmi or kí n bá àwọn ọ̀rẹ́ mi yòókù sọ̀rọ̀ tán ní vacancy office wọn. At least tó bá yín ṣiṣẹ́ yẹn, wọn náà máa lówó lọ́wọ́.
Yes.
You get point mi, wọ́n máa bẹ́gbẹ́ mi. And then in the meantime, màá yín máa fún ẹ cash náà kó fi wọ́n okay.
Wow.
Alright?
Ross Richard.
No problem. So ṣé gbogbo
Mo really appreciate you gan.
so nǹkan tó máa ń bọ́dà ẹ̀ náà ni gbogbo yẹn.
Ìṣe àwọn ní ẹ̀wù ìpínlẹ̀ mi ni ẹ ṣé gan.
Get up. Get up.
Ẹ ṣé gan.
No problem.
Thank you, sir. Thank you, sir. Ẹ wo gbogbo ibi táwọn ọmọ yín bá lọ, wọ́n máa ráàánú gbà. Ẹ ṣé, ẹ ṣé. Ah, mo dúpẹ́, inú mi dùn gan. Thank you very much. Ẹ kì í ṣe yín lálejò. Ah, kí ló ń sáà gbọ́? Let me check the six. Ah, it's raining.
Ó jò ní ẹ.
Heavy rain. Ó heavy gan bàjẹ́. Heavy one, heavy one. Ah, kí lẹ máa ṣe ń sìn?
Shit.
Ẹ nílé torí bọ òjò yìí o.
Okay, màá dúró díẹ̀ máa.
Okay, all right, sir. Okay. Bẹ́ẹ̀ ṣe ń dúró exercise sáré ṣoúnjẹ fún yín. Mo fẹ́ ṣe yín lálejò.
All right, no problem.
I'll be right back.
Okay.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. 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 Ìfẹ́ gbà ká fúnra, ìfẹ́ gbà ká máa ṣọ́ra. Nítorí ìfẹ́ kìí ṣe nípa ọ̀rọ̀ ẹnu nìkan. Ìṣe ó ṣe kókó. Ìfẹ́ kìí ṣe nípa ọ̀rọ̀ ẹnu nìkan. Ọ̀rọ̀ ìfẹ́ ó gbà ká ṣọ́ra o. Ìfẹ́ gbà ká máa fúnra.
Jọ̀ọ́ mi ìgbọ́n nǹkan tó wí. Olóyún. Ah. You have to get rid of it.
Ah,
Ó máa ṣẹ́ ni.
mi ò fẹ́ ṣẹ́yún torí mi ò fẹ́ kú. But ẹ má worry, sir, màá dá ọmọ yẹn tọ́, màá take care ọmọ yẹn. Ẹ má worry, mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀yin ni ẹ fún mi lóyún.
You have to get rid of it. Everything tó bá need láti fi ṣẹ́ oyún yẹn, text it to me. I will send you the money. You get rid of it.
Rárá o.
Do you know implication nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣá? No, do you understand what? Get out.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má jẹ́ ń ṣe.
Get out.
Richard. Ẹ jọ̀ọ́ sá.
Get out and stay far away from me.
Ah.
Get out! Ah. Ah. Ah, ọmọ ìbá tèmi jẹ́. Ah. Ah. Ìwọ. Ah, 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 ah.
Bàbá ń sunkún ó yẹ ká máa ríran. Mo ní bàbá ń sọkún ó yẹ ká máa ríran. Ọ̀rọ̀ yìí bí tó máa já sí kò yẹ nìkankan.
Ọ̀run yàbọ̀ o, ọ̀rọ̀ ẹnìkan kọ́. Ìfẹ́ tí mo ní sí ẹ kò láfiwé. Má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ.
Ọ̀gá, ṣẹ́rí tí ẹ bá ní sọ pé ọmọdé ló ń sọ̀rọ̀, mi ò bá bẹ̀yìn bí kẹjọ kẹ ṣe sùúrù díẹ̀ fún madam. Fine, mo mọ̀ kẹ́ ti bá wọn sọ̀rọ̀, you really tried. Àwọn kẹ̀dẹ̀ ni wọ́n fà kíkan rí pé rárá àwọn fẹ́ divorce. But èmi máa bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ má divorce wọn. Ṣé rí gbogbo ariwo tó ń pa tó ń ṣe kíníkan kíníkan, ẹ̀mí ní gbọ́ mi nígbà mi ni ó sì máa rolẹ̀ rárá wọn.
How long? How long ló máa fi rọlẹ̀? Jẹ́ n bí ẹ̀kọ̀kan ní àtijọ́ tó ti ń bá mi ṣiṣẹ́, o kì í notice pé máa ń tètè kúrò níbi iṣẹ́ ni.
Yes.
Kí nìdí tó rí kí mo fi ń kúrò níbi iṣẹ́? Kí n lè délé on time láti wà pẹ̀lú ìyàwó mi àtàwọn ọmọ mi ni. Kí mo tún fẹ́ ṣe?
Ọ̀gá, gbogbo nǹkan tẹ́ sọ pátápátá ni mo mọ̀. Kò sí nǹkan tẹ́ sọ́ọ̀sìn tó ní òsì mi. But still, ẹ má sì sọ pé ẹ má ti lọ nípa ẹ̀yin náà fẹ́ lọ lọ́jà.
Tí obìnrin bá fìyàn sílẹ̀, obìnrin èèyàn náà tún máa fẹ́.
Mo mọ̀, mo mọ̀. But ẹ mọ̀, ẹ̀yin tẹ́ ti máa ń try gbogbo nǹkan bẹ́ẹ̀, ṣó máa kọ̀ wá dákẹ́kọ̀ọ́ wá jẹ́ kí relationship and marriage kókò end just like that? No, I know you can make this work.
Or you're not listening to me.
I do.
I have spoken to every significant person in her life. Ẹni tó jẹ́ bàbá fún wọn délé wọn, mo ti bá sọ̀rọ̀. Mo ti pe every single person tó wà important sí tó yẹ pé mo ní belief ó lè gbọ́rọ̀ sí lẹ́nu. All to no avail.
Still,
How long do I wait? Ṣé mi mo nílé ayé ni? Am I going to live forever?
still boss, ẹ ṣì máa fún wọn ní time náà ni. Èṣù ni. Èṣù lágbára kò ní gbàlẹ̀ èṣù gbogbo ara wọn tó ń gbọ̀n tó ń gbọ̀n tó ń gbọ̀n. Èṣù ni.
Kí ni sùúrù?
Àdúrà ni mo fẹ́ kẹ́ jẹ́ kí mi àti yín máa gbà pé gbogbo nǹkan tó ń ṣe gàlégàlé lára wọn yìí kọ́lọ̀ ń jẹ́ kó rọ̀. Èṣù ni. Téṣù bá fẹ́ bá yíyàn jẹ́ báyìí, ìyá màṣá máa sọ pé mi ní gbọ́ mi ní gbọ́ mi ní gbà mí nígbà táyé ni máa fi bàjẹ́. Òtọ́ kẹ́yìn náà wá tún wá nínú òkè náà fẹ́ lọ divorce wọn sìn bí pé yín gan fẹ́ fẹ́ṣù láyè láti ṣiṣẹ́ ẹ̀ ni. Please, torí Ọlọ́run, I know you can make this work. Just try more.
Tí bá ní sùúrù, for how long more ni mo láti ní sùúrù?
Ṣọlápé.
Àǹtí mi.
Ṣọlápé.
Àǹtí mi.
Kí ni problem ẹ? Sọ fún mi, kí ni oyún ẹ̀sín? Oyún ìranù. Oyún táwọn òjò táwọn lè bẹ ẹ̀gbọ́n ta oyún ìwé wo ló ní sínú? Ṣọlápé, kí ló tí jẹ́ ilé ayé ẹ̀? Kí ló tí fọwọ́ ẹ̀ gbé ṣe? Èyí ló tí kà. Tó ẹ pé oyún ló wá kan ẹ̀kú láti ní. Ṣọlápé.
Màá.
Èmi tí mò ń bọ́ ẹ mi ò tí ì bọ́ ẹ tán. Ó wá lóyún sì máa bọ́ ẹ máa bọ́ mọ́. Ṣọlápé, kò possible.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ má bínú sí mi. Mo mọ̀ pé mo ti disappoint yín, mo mọ̀. Mo mọ̀ pé báyìí nǹkan tẹ expect from me nǹkan ni mo ṣe. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ jọ̀ọ́.
Nǹkan Ṣọlápé mi ò bínú. Ṣé mo nǹkan tó máa ṣe fún mi? Wàá wọlé sí wàá gbé báàgì ẹ̀. Máa mú ẹ lọ sí tó máa ti ṣẹ́yìn yìí. A gbọ́dọ̀ get rid of oyún yìí. Bẹ́ẹ̀ ni.
Ah, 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 àǹtí mi. Ah, àǹtí mi, má jẹ́ ká ṣe yẹn. Ẹ má jẹ́ ká ṣe yún, àǹtí mi, ẹ jọ̀ọ́. Ẹ wo èjì mi, ẹ wo ọjọ́ orí mi. Ká ní pé ẹyọ ọkùnrin náà lọ́lọ́run kan mọ́ mi ń kọ́. Àǹtí mi, ẹ̀yin náà ẹ bá mi gbèrò ẹ reason ẹ pẹ̀lú mi, ẹ jọ̀ọ́.
Ṣọlápé, mo reason pẹ̀lú ẹ. Oyún ìtìjú lélẹ̀. Oyún tó fẹ́ fi dálé onílé rú kò possible.
Àǹtí mi, mọ̀ pé mi ṣèyàn burúkú. Èmi gan, ẹ wò bó ṣe ṣẹlẹ̀ gan láàárín èmi àti onítìbí Richard. Bó ṣe ṣẹlẹ̀ gan àmọ́ mi ò lè parọ́ fún yín, àmọ́ bó ṣe ṣẹlẹ̀ dẹ́ mò ń ṣèyàn burúkú àǹtí mi. Mi ì ṣetán láti dálé Richard rú. Mi ì ṣe dálérú dálérú, ó kàn happen bẹ́ẹ̀ yẹn ni.
Ṣọlápé, Ṣọlápé.
Àǹtí mi, tẹ́ bá lè bá mi ṣe, ẹ support mi. Ẹ support mi, àǹtí mi, ẹ jọ̀ọ́, let me have this baby. Then a máa ṣe lòkú òru kí Richard gan kó má mọ̀ sí. Kó má mọ̀ sí. I will take up the responsibility.
Ṣọlápé, tí ẹ mú bẹ̀rù. Ṣé pé nìkan ló ń ta pampers?
Àbọ̀ oúnjẹ ọmọ. Ṣọlá pé èmi tí mò ń bọ ẹ, mi ò tí ì bọ ẹ tán wọn. Mo ní sí nǹkan tí mò ń sọ, Ọlọ́run ò lè bínú sí i.
Àǹtí mi, ó yé mi, ó yé mi, ó yé mi. Ẹ mọ̀ pé èmi náà ti bẹ̀rẹ̀ iṣẹ́. Èmi náà mi ò jókòó tẹ̀tẹ̀rẹ̀, kì í ṣe kí bí àmúlàdí mọ́lẹ̀ náà kọ́. At the end of the month, owó máa máa wọlé, màá rí nǹkan. Àǹtí mi, ẹ jọ̀ọ́. Àǹtí mi, mo ti disappoint yín, ẹ jọ̀ọ́, àǹtí mi.
Ok, mo ti gbọ́.
Àǹtí mi, please.
Mo ti gbọ́.
Please.
Mo ti gbọ́. Ṣùgbọ́n I will see what I can do. Mi gan support ẹ.
Ah, thank you, thank you.
Kò sí problem.
Má bínú, thank you.
Thank you.
Thank you. Ẹ ṣé, ẹ ṣé. Thank you, ma. Jẹ́bi.
Darling, ẹ káàbọ̀.
Àkógbẹ.
Yeah.
Báwo ni?
Fine.
Báwo ni, kí ló ń ṣẹlẹ̀?
A dúpẹ́, báwo níbi tẹ́ lọ?
Wo ibi fìdí mo mi lọ sílẹ̀, gbogbo rẹ̀ dá ó wo ibi burúkú mi pa mẹ́.
Ẹ wò, ṣe mọ̀ pé ẹ̀yin náà lè ràn mí ṣe. Bẹ́ẹ̀ ń jáde láàárọ̀ ilẹ̀ tí ní kémi náà sáré bá yín lọ sí mi tí ì dáná.
Kí lè ẹ fẹ́ jọ́nu gbogbo kọ́ mi ṣe yìí bẹ́ẹ̀? Mo yí kọ́ bá mi lọ nìkan, kí ló ní í ṣe pẹ̀lú pé ebi mi pa mí? Wọ kíní kọ́ bá ń gbọ́njẹ ájáde, ebi mi pa mí jáde.
Èmi náà ṣe wọlé láìpẹ́ tí mo drop bag mi ni. Lẹ́yìn náà dé, kò ìfà kò tó 5 minutes síra wọn.
Ṣọ́ọ̀fẹ́ rọrùn. Ṣọ́ọ̀rọ̀ ti pé mẹ́ jẹun ní mo fi àkóónú lé láàárọ̀.
Ìtorí ẹ̀ ń kánjú ni. Ó dà, ṣé kí sáré bá yín lọ sí? Mi tí ì dáná ni.
Ọ̀sẹ̀ fẹ́ lásán oúnjẹ.
Ẹ kò ní pẹ́ síra wọn.
Tó bá tún yá wà tó ìmọ̀ tó bẹ̀rẹ̀ wọ ọmọbìnrin yìí.
Gáàsì ni màá lò, kò ní pẹ́ jiná.
Ọ̀tún mi tó ọ̀tún mi tó mi lẹ́nu.
Ọtí dáná mi o, ọtí dáná mi o.
Kí ló bẹ̀rẹ̀?
Ọ̀rẹ́ ọkọ̀ dáná lọ.
Bẹ́ẹ̀ ti fọwọ́ kọ́ tó mi pariwo.
Ẹni tó bẹ̀rẹ̀.
Ṣé mo ti fọwọ́ kọ́ rẹ?
Ẹni tó bẹ̀rẹ̀ ti kọ́kọ́ ní ọjọ́ mọ́ bẹ́ẹ̀.
Ṣé mo ti fọwọ́ kọ́ rẹ? Alábòsí.
Madam, mo mọ̀ pé inú ló ṣe ń bí yín. Ẹ dẹ̀ rí Mr. Richard lélẹ̀, wọ́n ti mọ ẹ̀ṣẹ̀ wọn lẹ́ṣẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ kò bá wa dáríjì wọ́n. Tó bá pé wọ́n mọ̀ pé wọ́n ṣẹ̀ yín sí ọ̀tọ̀ ni. Wọ́n mọ̀ pé àwọn ṣẹ̀ yín. Wọ́n dẹ̀ ti ready láti apologize yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wọn.
Barrister, Richard ò tó bẹ́ẹ̀ láti sọ fún yín wípé kẹ́ wá bẹ̀ mí. Richard ń gbọ́. You actually went to him pé kẹ́ wá bẹ̀ mí.
Torí Ọlọ́run.
Are you serious? Ṣé òun joke ni? Barrister, ẹ jẹ́ bá mi pè é lọ́wọ́ Richard pé kí ló sọ fún pásítọ̀ ká tó ṣe wedding now.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ ìgbéyàwó yín sún mẹ́tílé báyìí. Ọjọ́ náà kò tán. Àmọ́ bá a ṣe ń múra sílẹ̀ fún ìgbéyàwó yìí, ìbéèrè kan wà tí mo gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹ̀yin méjèèjì. Jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìwọ ọkọ. Jọ̀wọ́ sọ fún mi, ẹ̀ṣẹ̀ wo gan-an lárábìnrin yìí lè ṣẹ̀ ẹ́ gẹ́gẹ́ bí aya ní lọ́ọ̀dẹ̀ ọkọ tó ní dáríjì?
Kò sí nǹkan tí àwọn mi lè ṣe fún mi. However, yeah, there's one thing, only one thing tí mo dẹ̀ mọ̀ pé kò lè ṣẹlẹ̀. Bí pé kí n ká ìyàwó mi pẹ̀lú ọkùnrin mi. Mo dẹ̀ jẹ́rìí ẹni tí mo ní. Ìyẹn ò possible, so kò lè ṣẹ̀ mí nìyẹn.
Ọ̀dà, arábìnrin, ẹ̀ṣẹ̀ wo gan-an ni baálé ẹ lè ṣẹ̀ ẹ́ lọ́jọ́ ọ̀la tó máa di pé ò ní fẹ́ dáríjì?
Sir. Daddy, Richard náà mọ̀ pé mo love ẹ̀ gan. And I'll do anything for him. I'll take anything from him except Daddy, mi ì lè gbà káwọn ọmọ mi náà bá kan. Mi ì lè gbà kí obìnrin mi kó bímọ fún ọkọ mi. Ó lè it's so sad pé mo ń sọ̀rọ̀ yìí, àwọn obìnrin mi àmọ́ sọ pé why tí mo ń sọ̀rọ̀ yìí. I understand he's a man.
But that's impossible. I can't do that.
I understand you're a man.
No, mi ò irú ṣé rọ̀ tó yẹ.
So only fall into temptation pẹ̀lú obìnrin.
No temptations.
But I'll forgive him. Obìnrin kankan gbọ́dọ̀ lóyún fún un débi tó máa bímọ fún. That is,
Ó tí ẹ lè ká mi pẹ̀lú obìnrin mi ìdèbí kó fẹ́ bímọ. Ṣé ó fẹ́ fò mọ́ mi?
Ọ̀dà, ẹ wá gbọ́ mi.
I trust you.
Ṣé rí ìgbàgbọ́ ó gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ onígbàgbọ́. Bíbélì tá à ń gbé kiri yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń gbà lọ́wọ́ wa. Ara àwọn nǹkan tí Bíbélì yìí dẹ̀ ṣetán láti gbà lọ́wọ́ wa, òun ni dáríjì ẹ̀ṣẹ̀. A gbọ́dọ̀ ṣetán láti dáríjì ọmọnìkejì wa láì náání irú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wá.
Ṣé o fẹ́ gbọ́? Ṣẹ́yìn méjì fẹ́ gbọ́ mi? Gẹ́gẹ́ bí lọ́kọláya, ẹ gbọ́dọ̀ pinnu nínú ọkàn yín pé ìfẹ́ tẹ́ ẹ fẹ́ ní sí ẹnìkejì yín yìí, ó gbọ́dọ̀ jẹ́ irú ìfẹ́ tí Kristi ní sí ìjọ, tó fi fi ara rẹ̀ sílẹ̀ fún ìjọ láti kú fún ẹ̀ṣẹ̀ wa. Ẹ rí i pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, tẹ́nìyàn bá lóun gba Ọlọ́run gbọ́, Ọlọ́run òun sọ pé ah, ẹ̀ṣẹ̀ kan wà tó ti ṣẹ̀ rí o, ẹ̀ṣẹ̀ eléyìí mi ò ní dáríjì ẹ̀. Ọjọ́ tá a bá ti túbà gbogbo ẹ̀ṣẹ̀ wa fọ́lọ́run, Ọlọ́run á sì dáríjì wá, á sì tún fi èdìdí ẹ̀mí mímọ́ dì wá. Nítorí náà, ẹ gbọ́dọ̀ ní lọ́kàn yín pé gẹ́gẹ́ bí onígbàgbọ́ tòótọ́ o, ẹ nífẹ̀ẹ́ ara yín, ẹ nífẹ̀ẹ́ ara yín débi pé ẹ̀ṣẹ̀ náà bó ti wù kó kéré mọ́, bó ti wù kó tóbi tó, kódà kó jẹ́ ìtẹ́ mẹ́nubà yìí, ẹ ṣetán láti dáríjì ra yín. Mo sì nígbàgbọ́ pé tẹ́ bá ṣe eléyìí, ìdílé yín á jẹ́ taláyọ̀, ìdílé yín á dùn, á lárinrin, ọmọ rere á tibẹ̀ jáde, àwọn ọmọ tó ṣe é yangàn lè máa bí, àwọn ọmọ tẹ́ ẹ máa rí tí ó máa járe dunnú lọ́lọ́run á yọ̀ǹda fún yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Ayérayé, a dúpẹ́ o.
Kábíyèsí.
A dúpẹ́ fún ọjọ́ ìgbéyàwó tó wà ní ọjọ́ iwájú.
Mr. Richard.
Mistake ni kìíní.
Ọmọ eléyìí wá ga báyìí. Mr. Richard, ẹ sọ pé tó yìí.
It's just a mistake.
Mistake. Ẹ̀yin náà la máa pẹ́.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Barrister, please kindly do your job.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Mr. Richard, eléyìí ju agbára mi lọ. Màá fẹ́ ṣe báyìí sí.
Kóhun tí ó tóhun bà nǹkan jẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ra yín dénúdénú.
Eléyìí tí wàá bọ́ báyìí o.
Kò sóhun kankan tó yẹ kó tú yín ká lábẹ́ bó ti wù kó.
Mo lè dànù.
Ó lè sígbó.
Ó lè láyé.
Pápánbarì tí mo wá ṣe tínú mi ti ẹ̀dùn tó yẹ pé I'm so proud of myself ní wípé lẹ́yìn tí mo lè, guess what, ó wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ o. Ló bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Mo ní wọ̀ máa deal pẹ̀lú ẹ débi wípé nílé ayé ẹ̀ tó bá tún lé ayé wá, ó ò ní dán gbogbo nǹkan tó bá mi dánwò, ò ní ever dán pẹ̀lú anybody mọ́. Ẹ wo Richard, ó wà tí kò gbogbo properties mi fún mi padà. Kò tún ṣe yẹn nìkan, ló bá fún mi ní check 50 million pé ẹ kí ìdí yẹn mú, kí n máa fi tọ́jú ilé, kí n máa fi tọ́jú ara mi. Ló bá tún undertaking mi ránṣẹ́ o, ló bá undertaking lọ́dọ̀ lọ́ọ̀yà wípé ẹ iye báyìí báyìí wọ́n máa fún àwọn ọmọ òun ní oṣooṣù. Ó bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ kiri, ló ń sunkún bí egbèrè kiri. Ẹ̀bẹ̀ kí ló wá ń bẹ̀? Wọ́n bá ń bá rẹ̀ ló bá ní yẹn kémi jọ o, kémi grant òun ní custody. Mo ní custody àwọn wò? Àwọn wo? Àwọn ọmọ olóko wá láti lè babaláku bàbá ẹ̀ tó need custody wọn. Ló bá ní yẹn kémi ṣáàjọ, bó ti ẹ̀ jẹ́ visitation weekends, bó ti ẹ̀ jẹ́ every other weekend. Èmi ò gbà o. Mo ní láíláí, nowhere near my children, kò gbúdọ̀ súnmọ́ ọmọ mi rárá ni.
Kí ló tún fẹ́? Ó ló ti dá gbogbo property ẹ̀ padà. Ó tún issue check ₦50 million fún ẹ.
Yes.
Allowance àwọn ọmọ ẹ kò disturb ẹ.
Yeah.
Ṣé o ní bàbá mi fáwọn ọmọ ni?
No, mo kàn ní kí n punish ẹ ní now.
Ó ti pọ̀ jù.
Kó ṣáà máa rá àwọn ọmọ ẹ̀ at least.
Ṣé o fẹ́ lè láyé ni? Ìwèrè ti sọ́lẹ̀ nǹkan pé o fẹ́ lè láyé. Ṣé o fẹ́ kó kú kó lọ kú ni?
Mo ní kí n dé pẹ̀lú ẹ̀ náà nìkan tó ń ṣe fún mi ní ẹ̀ náà ò dáná. Ibo lèèyàn ti ń ṣerú ẹ̀?
Ó ti tó jáde, gbogbo owó ẹ̀ náà ló ti dá padà fún ẹ̀ yín sìn. Gbogbo ètò ìsọ mi ti excess kankan ó yẹ kó máa sọ. Mo fi pọ̀ ìrònú ẹ̀ sìn kó mọ bó ṣe máa look good. Gbogbo àwọn acquaintances ẹ̀yẹn kò mọ̀ èyí tó máa mú nínú wọn. Kò ń ṣe gbogbo èyí tó tún sọ yìí.
Problem tẹ́mi ni pé mi fẹ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́wọ́ mi, mi tẹ̀ tí ra iṣẹ́ rí. Bí mo ṣe free yìí, freedom yìí. I want to enjoy it.
Ṣáà bẹ̀rẹ̀ kan Bẹ̀rẹ̀ kan.
Now I want to take my time. Gbogbo àwọn tó tiẹ̀ wọ́n ask me out nsìn, ṣó dà pé mo ṣẹ́ṣọ́ ọkùnrin? Kí ló dé? Wọ́n ti pọ̀ jù. Wọ́n ti pọ̀ jù.
Tí o ti ẹ̀jọ̀ pé òbí kankan rárá.
Èmi mo package ara mi pa ni o.
But nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé tó bá ti decide láti select èyí tó jọ gọ̀gọ́, mọ̀ pé a ti sọ photocopy ẹ̀ gangan, òun ni kò mú.
Ẹ̀hẹ́, ibẹ̀ yẹn gangan lèmi ti wá ní issue o. Nígbà tí wọ́n lọ fẹ́ photocopy èèyàn tó jọ bíi Richard, ṣé kò ní máa fún mi ní nightmares?
Ah, irọ́.
Tí wọ́n máa wo, tí wọ́n máa lójú Richard ní lójú ẹ̀.
No, look alike ẹ̀yẹn gangan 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 ló need. Ẹni tó máa dàbí tiẹ̀. Ó ti yẹ tó yẹ pé tó bá rí pẹ̀lú ẹ̀ bí kò lọ bínú kù ní.
Ó mi ò ní níbẹ̀. Finally! In fact, ah, ó máa sunkún rìn.
Orí ẹ̀ pé
Tó bá ń ké lọ́sàn-án báyìí, láàárọ̀ báyìí, ló máa wò pé ah, àgbàtà yóò ń bàjẹ́.
Àgbàtà yóò ń bàjẹ́.
Ṣé ló ń bàjẹ́ ni?
Ṣé ìta Percentage wa nínú 50 million tán fún ẹ, àbí?
Á gbọ́n. Tó tọ́ rí o.
Ṣé mo ní check ti clear ni?
Ẹ ok, kò fún ẹ lókun check.
Ó fún mi ní check. Ṣé mo ní ti clear ni? Mo máa compare yín ni màá ní.
Kò ì clear. Ah, Ìjẹ̀bú ni ẹ, mo mọ̀ ẹ́. Ah, èyí tá a ṣe náà ti tó, àbí? Díẹ̀ ti dòwú nù bèjì. Èyí tá a ṣe tó bá mi nù mọ́tò.
Bí a máa lọ má ti tọrọ owó báyìí.
Ẹ ti akí mi tán, ẹ ti akí mi tán lẹ́nu fìnfìn. Kí la ìsọ? Ẹ ṣáà pè mí o.
Kò burú.
Ire o.
Okay. Yeah. At this stage, I think you have tried enough. Ṣé rí tí a bá rí ẹ̀dá kan tó bá sọ pé at this stage pé ẹ̀ try to lọ́rọ̀ ìyàwó yín, ìka lónítọ̀. Tó bá wo onítọ̀dá tó ń tàn bá rí ajẹ́, ẹni náà máa gbà. Ṣé wàá rí, gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí èmi fẹ́ gbà, ẹ máa ní láti pay ìyàwó yín back. Yes. Payback tí mo wá ń sọ̀rọ̀ nípa ẹ̀ ò ní pé ṣé rí ọmọbìnrin side chick yín tó lóyún fún tíyàwó yín torí ẹ̀ fẹ́ sílẹ̀ yìí, ó fẹ́ kẹfẹ́. Kò wá ṣe pé nǹkan máa fẹ́ lásán kó bí èèyàn kọ̀ ló ń dànù àbẹ́ anything o. Ẹ máa fẹ́ legally. Take her to the registry, make her your wife. Kíyàwó yín lè máa mọ̀ ẹ́ pé ẹ̀ òun ṣe tòun ni ò kí ń ṣe Ọlọ́run. Tóbi bá kọ́ yẹn lórí obìnrin ni wọ́n máa fẹ́ náà. Ẹ ti gbìyànjú, ẹ ti try. Gbogbo yẹn lẹ́rán sí kọ́ máa yín bẹ́ẹ̀, ó dẹ̀ ní pé rárá, òun ò fẹ́ yín mọ́, then let her be. Ó ti move on pẹ̀lú life, ẹ̀yin náà move on pẹ̀lú life yín. Ẹ bá bí ọmọkùnrin náà. Ìgbìyànjú wo lẹ ti ṣe? No, ẹ ti try now. You tried all your best. Ẹ̀jọ̀ kí la fẹ́ sọ pé ọmọbìnrin wá lára ọkùnrin àbí obìnrin máa jí lọ́jọ́ ayé ẹ̀ tó máa sọ pé kò mò ń tọrọ ọkọ, nǹkan báyìí ni kọ́kọ́ ló ń fún mi, nǹkan báyìí ni mo fẹ́ lára ọkọ mi. Gbogbo qualities yẹn lẹ́ni. You are handsome, you are very very rich, ẹ humble, ẹ lawọ́. Ah, total package yìí tẹ́ bá mọ̀, total package gidi òun ni yín. Ọkùnrin tí wọ́n fi ń tọrọ ọkùnrin òun ni yín. Ṣe mi rè ìgbà tí máa gbaṣẹ́ lọ́wọ́ 50,000 ló sọ́kẹ́ máa fún mi. Àti ìgbà yẹn, even my first salary ẹ̀ fún mi 50,000, hundred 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 lẹ̀ fún mi. Èmi gan tí mo jẹ́ ọmọ iṣẹ́ yín gan, mi ì lè sọ pé mo fẹ́ lose yín. Mo fẹ́ kẹ́ máa jọ́gà mi, jọ́gà mi, jọ́gà, máa sọ pé obìnrin kan tẹ wá fẹ́ sílé, ó wá ń fi yín ṣakọ torí pé kàn ṣe mistake. Ẹ jẹ́ kó máa lọ, ó ti lọ. Ẹgbẹ́ nǹkan táwọn Yorùbá máa ń sọ, máa sọ pé nǹkan tá a bá ní báyìí tí ò bá tí ì sọnù àkín appreciate ẹ̀. Ọlọ́dún wa ṣe pé ìgbà tó dẹ̀ máa ṣe títí ẹ̀yẹn kò ṣe pé ẹ̀ṣẹ̀ ń wóbìnrin kan kiri, obìnrin kan ti wà níbì kan, standby generator tó lọ ti bá yín create, ó ti wà ń bẹ̀, kẹ́kọ̀ọ́ grab kẹ́kọ̀ọ́ dẹ̀ appreciate ẹ̀ ni. Ẹ wá ń jókòó, ẹ mọtí, ẹ ń ronú torí pé obìnrin kan fi yín lẹ̀. Kò lè help yín. Ah, èmi láyé mi gan tí mi ò fáìn tó yín gan, obìnrin kan máa fi mí ṣakọ. Mi tí màá rí gan girlfriend gan mọ bí ṣe fi wọ́n pa, màá máa gbọ̀n torí obìnrin. Ah, kọ́ṣẹ́ mo kọ́ṣẹ́ pé ni o.
Ìwọ tó fine, tó dùn wò, kò sẹ́ni tó máa rí ẹ tó máa ló ti bẹ́yọ kan rí. Ó wá dèrè mọ́lé, òun ronú òṣì kan tí ò ní ìtumọ̀ tó yẹ kó sọ̀rọ̀ ẹnu sí gbòòrò, kó jẹ́ kẹ́ni tó láìkẹ́ kó rí ẹ. Ẹ bọ̀ tí.
Nǹkan tí ó ti yé mi, kí ni gbogbo ènìyàn kò mọ̀ ṣe fún òun gan náà? Kí ni ẹ̀ṣẹ̀ mi gan? No, you tell me, ẹ bá mi sọ̀rọ̀ yìí, kò tí ì yé mi. Kí ni ẹ̀ṣẹ̀ mi gan? Tó bá ní mo love ọkùnrin, mo love ọkọ mi pa. Tó bá ní mo ń ṣèkẹ́ ọkùnrin, mo ṣèkẹ́ bọ̀bọ́ ẹ̀ pa. Tó bá ní pé mo wà homely, inú ilé ni màá jókòó sí, mi lọ anywhere. Látijọ́ tí kò ti jẹ́ kí n ṣiṣẹ́, mi lọ anywhere, mi kọjá àyè mi. Tèmi ní pé kí n jókòó, kí n tọ́jú àwọn ọmọ, kí n tọ́jú ẹ̀, mi lọ party, àbí party mélòó? Ẹ ìgbà mélòó lẹ ti wá pè mí lọ party tí mo dá yín lóhùn? Tọkùnrin bá wò mí, mo máa bú wọn. Látijọ́ tí mo ti ń date bọ́bá ẹni kò ṣe pé àtijọ́ ta ti máa rí o, tí mo ti ń date ẹ̀, ọkùnrin mi ò gorí mi rí. Débi tí mo tẹ̀ bá dá wọn lóhùn. Ṣé kan tí mo á deserve ni?
Ìwọ ọmọbìnrin, do you want to continue living your life based on that? Ah, jára ẹ̀ náà, bọ̀bọ̀ yìí ti move on. Tí chapter kan bá ti close, mi máa open ni. Oh, de, oh, move on. Move on now.
Ìwọ rẹ tó set látòkè désàlẹ̀, ta ló máa rí ẹ tó máa sọ pé o ti bímọ méjì? Ah, ó dùn lọ́mọ, ó dùn wò, àwọn èèyàn wá ń ta tó fẹ́ kówó lé orú ẹ̀. Ẹ́ ó wá dèrè mọ́lé, ó wá ń ronú èèyàn kan tó ti lọ, tó ti bóbìnrin míì lọ. So understand ni, ah, face tiẹ̀ ti end. Start another face, please.
Ẹ kí ni kan tàtẹ̀ ń sọ náà? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí pé mi ò gba gbẹ̀rẹ̀ láti ilẹ̀, mi ò gba rubbish fọkùnrin. Ẹ kí nìkan tá à ń sọ náà? Tá a bá jáde, ìwọ yìí nìkan náà lọkùnrin oríṣiríṣiríṣiríṣi náà máa tó tẹ̀lé. Kí ló tún kù? Kí ló tún wá? Kí ló tún fẹ́? Ṣé orí èmi ò bá tẹ̀ rò pé initially bóyá kó máa play along tó bá ṣe gbà bọ́ ìsìn, má gbà o, má gbà fún rárá rárá, mi ìtẹ̀ fẹ́ gbọ́. Ṣé orí ọmọ obìnrin tí wọ́n bí jọ yẹn, òun ló fi ń ṣì tiẹ̀, òun ló fi ń chance ẹ̀. Ọmọkùnrin ní kókó okú mọ̀lẹ́ Yorùbá bó ṣe máa ń ṣe kó tó fi ń fìyà jẹ ẹ́ nìyẹn. Okú mẹ̀mẹ́. So kò ọ̀rọ̀ yẹn ò ṣe wáyé mi torí mi ò mọ̀ nǹkan tó fẹ́ báyìí. Me I understand.
Ìwọ ń sọ̀rọ̀ pé bí ọkùnrin ló torí ẹ̀ wà lọ, bí oyún ọkùnrin nìyẹn ní ṣọmọ tó hàn tí ìbí ṣé ọmọ jẹ́ǹdẹ̀ ẹ̀ wo, ìyẹn ò tiẹ̀ kàn mí. Ṣe bẹ́ẹ̀ yọkan nìwọ mọ̀? Ṣé ọmọ àwọn tó wà ń ta ni ọmọ bíi 10 ti bímọ ń ta, tó ti bímọ dànù, ti Amẹ́ríkà wà bẹ́ẹ̀, ti Europe wà bẹ́ẹ̀, ọmọ bíi tí gbogbo wọn wà. Ó jẹ́ fi rẹ̀ lọ́kàn balẹ̀ kó live life ẹ̀ fáwọn ọmọ ẹ̀. Ṣe bẹ́ẹ̀ yọkan tó mọ̀ ló ń torí ẹ̀ka gọ́gọ́ wá ń ronú pé ó fẹ́ gbarú ọkùnrin yẹn padà, jọ gbà padà. Ṣé nítorí ó tàn ẹ́, ó wá fọ̀ fún ẹ bí house help ló máa fún lóyún next tó mọ̀ gbá wá dọ̀dẹ̀ sí. Ó jẹ́ jáde kó bọ́ta, kó jẹ́ káwọn tó make sense.
Níbi táyé tiẹ̀ dé yìí, níbi táyé tiẹ̀ dé yìí, tó bá ṣe fẹ́ sí ni. Ṣé o rí photocopy, even that same guy tó ń pè lọ́kọ yẹn, irú ẹ̀ gan wọ́pọ̀. Èyí tó bad ju òun gan lọ́wà. Tọ́pẹ́ tó bá mẹ́sẹ̀ síbi kan báyìí, amúkan sí kitchen, amúkan sí dining. Wàá wò pé yes, ayé òpè méjì. Tó bá bèrè orúkọ ẹ̀ gan, wàá ló rántí mọ́. Ayé pọ̀, fàájì pọ̀, ló wá lọ ń dọ̀là rẹ̀.
Ṣé ok, nǹkan tẹ́ ń dára sọ fún mi pé kí n má dáríjì?
Gbà padà bá wò ó, gbà padà bá wò ó, ń gbọ́ oníṣẹ́ kó má gbà padà, kó má dáríjì.
Kò understand ni. Ìwọ náà kú mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ ọlọ́kùnrin dé, mi ò gba gbẹ̀rẹ̀, mi ò gba rubbish fún wọn. Àkálẹ̀ mi ni ọmọ tó ti máa ti pa.
Lóòótọ́ ló ń sọ o, bó ṣe wà yẹn láàárín èmi àti ẹ̀, àjọjọ mọ̀ pé kò gba nonsense, kò gba gbẹ̀rẹ̀, bó ó gba 1 million. O mọ bí 1 million ṣe pọ̀ tó.
Ó ní sùúrù kí ó
Kí má dáríjì ṣá.
Ó ní sùúrù.
Tí ṣe bí ọmọ kí mi ní daddy àbí ṣèdẹ̀rí mi àti mummy ẹ̀ tó ń wò yìí, a ready láti tọ́jú yín lọ sí anywhere ibi tó bá wù yín láti lọ. Ẹ wá mọ ilé tí ó wà òkè jù wọ́n ní ìlú òyìnbó. Mo máa gbé yín lọ sí ìlú òyìnbó. Ẹ máa wà láàárín àwọn aláwọ̀ funfun, ẹ máa máa bá wọn ṣe, ẹ máa máa bá wọn jí. Ṣọ̀tí gbọ́?
Tùmí nínú Túráyọ̀, kí ni wọ́n máa ń dúró ṣe? Kí ló ń wò?
Ẹ má bínú wa.
Kì má bínú. Come on, get, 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 get away. Àwọn ọmọ kọjá lẹ́gbẹ̀ẹ́, ó dúró, ó dúró, ó dúró bíi status síbẹ̀. Nonsense.
Bó ti tọ́ àti bó ti yẹ, wọ́n dìde, wọ́n lọ.
Honey. Give them some time. Jọ̀ọ́. Ọmọdé ni wọ́n.
Ọmọdé ló ń ṣe wọ́n. Mo dẹ̀ bá wọn sọ ọ̀rọ̀ tó dùn bẹ́yẹn. Wọ́n dìde, wọ́n dẹ̀ lọ sókè. Wà ní ọmọdé ló ń ṣe wọ́n. Wọ́n ṣe dìde, mi believe pé ká sọ pé ọmọdé ló ń ṣe wọ́n lóòótọ́. Ó yẹ kó lọ sọ́nà ìta ni nàá, ká má mọ ibi tó ń lọ. Ká má mọ kọ́ ọmọdé ló ń ṣe wọ́n nàá.
Jọ̀ọ́, jọ̀ọ́. Fún wọn time díẹ̀. Just a little more time, jọ̀ọ́, torí Ọlọ́run.
O sure?
Tèmi ní kó máa rọ mọ́ wọn lára o. Jọ̀ọ́.
O mọ̀ kí mo nífẹ̀ẹ́ àbí?
Of course I love you too.
And I will forever love you.
I'll forever love you too.
Are you sure?
I'm sure, baby.
O ṣe.
Baby.
Ẹ mama, ṣe wọ́n pa.
Pẹ̀lẹ́, báwo lè ní?
Ah, àti lọ àti dé.
Ìwà ṣeun.
Báwo ni?
Wà á dẹ̀ máa lọ, wà á máa dé náà ni. Ṣé kò rẹra?
Ẹ ó rẹ̀ mí mẹ́.
Ìyá.
Ṣe.
Pẹ̀lẹ́, kú iṣẹ́.
Báwo dẹ̀ ni?
Fine o, I thank God. Ọ̀nà àtijẹ kò easy.
Ọlọ́run ṣe.
Àbí náà, mo ń dáná kitchen.
Oh, yeah?
Ẹ máa rí kò ní pẹ́ ṣe tán, so that kó wá jẹun. Then before then, jẹ́ kí n bá run bath, your bath, so that you take your bath.
Kò ṣe kò kí n rẹ̀ ni.
Rẹ̀mí kẹ̀. Ọlọ́run máa jẹ́.
Ibo ló ti rọ ẹlẹ́jì ẹ̀ náà?
Ọlọ́run máa jẹ́.
Ó ń dáná, ó tún ṣoúnjẹ lọ́wọ́, ó tún fẹ́ run bath.
Let me do it. Leave me alone. Let me do it. Duty mi as your wife. Mo láti tọ́jú ẹ because tí n bá ṣe, àwọn girls yẹn máa ṣe ń ta.
Alright, mo ti gbọ́n gbà. Ẹnu jẹ́ kí mo tó mẹ́ẹ̀ bá ti ready gbà.
All right, all right. Let me take your shit.
Thank you, baby.
I'll be right back.
Ìfẹ́ tí mo ní sí ẹ kò láfiwé. Má finú mi, mo mọ̀ ọ́ jẹ. Má finú mi.
Tinúkẹ́, kí ni màá ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ nítorí Ọlọ́run? Ó mà ti fẹ́ gbẹ̀mí mi. Báwo ni mo ṣe máa ṣe táwọn ọmọ mi máa gba Dọ̀tún gẹ́gẹ́ bí bàbá wọn? Eh? Àwọn ọmọ yìí refuse completely láti accept Dọ̀tún as their new dad. Kò sí nǹkan tí Dọ̀tún mọ̀ ṣe nínú yẹn tó mọ̀ ṣe. Wọ́n bá ṣeré. They are never happy around them. Bó ra nǹkan fún wọn gan, wọn ò ní gbà á. Ó dẹ̀ ń jẹ́ gbogbo nǹkan mẹ́, ó ń jẹ́ kí èmi gan kínú mi máa bàjẹ́.
Why are you talking like this? Are you not their mother? Ìwọ ló bí wọn. Nǹkan tó bá fẹ́ kán ṣe, ìwọ ló máa sọ fún wọn. Ah, kò easy jọ iṣẹ́ ọmọ ọdún kan ni wọ́n nígbà tí wà tí bàbá wọn dàrú. Wọ́n ti gbọ́n, àwọn ọmọ yìí ti gbọ́n, wọ́n ti mọ̀ pé Dọ̀tun ò ṣe bàbá wọn. They will never accept him. They will never accept him. Ìwọ ló máa pè wọ́n jókòó pé ẹ wo, this is it o, wèrè ni bàbá yín o, ó máa ń nà mí ni o. In fact, olè ló gbá etí mọ́mí ẹ̀ rí. Bẹ́ẹ̀ ni.
Kò ṣe bẹ́ẹ̀ rí.
Ọ̀, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ìwọ ló làwọn ọmọ wa win ẹ̀ over, win àwọn ọmọ ẹ̀ over ni. Because love bàbá wọn wà ní heart wọn, kò dẹ̀ sọ́kùnrin kankan tó lè gbé wálé tí wọ́n máa bẹ̀ accept. Tó o bá ba bàbá wọn jẹ́ kó purọ́ mọ́ nǹkan tí ò ṣe pé ó ṣe, táwọn gan máa despise bàbá wọn tó yẹ pé wọn ò ní fẹ́ rí. Wo, ó kàn bọ́ lọ́mọ tọ́mọ ni o. Ó dẹ̀ mọ̀ pé Dọ̀tun kẹ̀rẹ́ tọ̀hún ni. Dọ̀tun ń ṣe ti bí kan ṣe àwọn ọkùnrin wa tó yẹ pé torí nǹkan tó ń fẹ́ tó máa máa pe my daughter, my daughter, àwọn yẹn wọ́n blunt gan, kò ráyè, Dọ̀tun ò ráyè. So for you to have a peaceful home, o ní láti pa àwọn ọmọ ìjókòó, sọ fún wọn pé bàbá wọn bóbìnrin mi lọ ni. Ọmọ mi tí yẹn bí fún ó cherish ọmọ yẹn ju títí tí àwọn ọmọ ẹ lọ. Ìwọ nìkan dẹ̀ ló ń gbé bùkátà àwọn bàbá wọn ò ráyè. Gbogbo èyí tó kàn máa wá ń gbà kan tó máa rí tó máa lọ yẹn, ó kàn ń fèkè ẹ̀ ni. Wọ́n dẹ̀ jẹ́ kó realize pé tó ń bá padà rí bàbá wọn, kó béèrè lọ́wọ́ bàbá wọn pé ṣé obìnrin mi ò ti bímọ fún? Is he not married to another woman? Ó dẹ̀ mọ̀ pé èèyàn ń parọ́. Ó máa sọ fún un lóòótọ́ pé nǹkan tó ṣẹlẹ̀ ni. Tó bá ti lè sọ fún àwọn ọmọ yẹn pé lóòótọ́ ni he is married to another woman, àwọn ọmọ yẹn ti padà sọ́dọ̀ ẹ̀. Kò sí nǹkan tó fẹ́. Wọ́n dẹ̀ jẹ́ kó realize pé Dọ̀tun is their new dad. So come get used to seeing his face. Tó bá ti ṣe yẹn, ó ti tán. Ó ti tán. Gbádé wá ń darẹ̀ láàmú lórí nǹkan tí ò ṣe kínní.
Tinúkẹ́, Ọlọ́run àbá máa tọ́jú ẹ̀.
Àmín.
Wo ilé ẹ̀ ò mà ní dàrú.
Àmín.
You are the best. You are the best. Ó sọ pé tí n bá rí ẹ báyìí, gbogbo òkè ìṣòro mi bẹ́ẹ̀ ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Eléyìí ò tiẹ̀ ń ṣe ìṣòro, a máa mójútó ni. Ṣebí ìwọ ló làwọn ọmọ ẹ.
Of course, and you know all I ever want is èmi, àwọn ọmọ mi, àtọkọ mi. I just want my family intact. Thank you.
God will do it, don't worry.
Ṣé ṣe lọ́rọ̀ kan kíkú ọmọ bàbá wọn kí n bàá jẹ́.
Ọkàn balẹ̀, Wàá bàjẹ́, wàá purọ́ ọmọ gbogbo nǹkan tí ò ṣe wá ló ṣe. Ah, ìwọ ló làwọn ọmọ ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé obìnrin ọmọ bàbá wọn náà máa ń pè wọ́n. So ọwọ́ ẹ̀ ló wà. Ah, ọwọ́ ẹ̀ ló wà.
Tọ́ sí mi.
Ọwọ́ ẹ̀ ló wà.
Thank you for being a friend.
Bàbá màmá fájá níbi tí mo ti ń ṣe bí ọba kí wọ́n má padà rí mi bí ẹrú. Oúnjẹ tó tọ́ sí mi, Èdùmàrè má máa gbé fájá. Níbi tí wọ́n ti ń rí mi bí ọba, kọ́ má padà rí mi bí ẹrú. Fún mi lóye, fún mi ní ìmọ̀ tí wọ́n fi tó lé mi. Fún mi lóye bá mi, fún mi ní ìmọ̀ tí wọ́n fi tó lé mi. Torí pé ọ̀pọ̀ ògiri ló ti lanu lẹ̀.
Kùkàlàǹgbà oko ọbẹ̀ lọ. Èdùmàrè bá mi ṣọ́, bá mi ṣọ́, bá mi ṣọ́ lé mi. Bá mi ṣọ́, bá mi ṣọ́.
Àṣàkẹ́, kí ló tún fẹ́? Kí ni nǹkan tó fẹ́ jẹ́ kí n tún sọ fún ẹ? Mo ti jẹ́ kó mọ̀ ẹ́ pé gbogbo ọkùnrin tó fẹ́ yàwó sílé kọ́ nínú wọn dùn sí, because a lot of them lẹ́pa ni wọ́n like ẹni tí ò sanra púpọ̀. Àmọ́ nínú ìrìn àjò wọn, Ọlọ́run tí obìnrin tó jẹ́ ọ̀rọ̀bọ̀ sí wọn nínú ayé, kò sí kan tó máa ṣe, wọ́n máa gbà bẹ́ẹ̀ náà ni. Sórí ìkan tí mo sọ ń sìn, òun nìkan tó ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́ ń sìn. Sórí mi tó ń wò yìí, mi ò like obìnrin tó pupa. Mo máa ń like obìnrin tó dúdú, tí kò ga púpọ̀, tó wà ní just as you are. Are you getting me? Okay, jẹ́ kí boss brain ẹ̀. Ṣo ní passport? International passport. Ó ti tán nàún. Kí ló tún wá ń dúró dè? Eléyìí ló bá ti sọ fún mi láti ọjọ́ yìí, mi ò bá ti fún ẹ ní oyún. Màá dẹ́ pé ìkan nínú àwọn ọ̀rẹ́ mi tó ń ṣe visa, àwọn Shukuma, àwọn Dixon, wọ́n máa ti ṣe visa fún ẹ, wá ti lọ sí Amẹ́ríkà bí Canada, wàá lọ bí citizen fún mi nàún. Àbí kí ló tún fẹ́?
Ṣó gbádùn? Ṣó wà ókè? Kí ló fẹ́ fa gbogbo rubbish yẹn? Ìwà àgbàyà òpònú yìí. Ṣé bóyá mo ju àwọn ọmọ ọlọ́dà lọ tó máa ń tẹ̀lé ìyàwó ọ̀gá wọn? Ẹ̀yin àgbàyà idiot òpó. Ẹ kó ìburúkú ẹ kó ṣì dànù ẹ kó kó ìjọ.
Ah! Wá bí? Kí ló ń ṣe ẹ? Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà? Ṣó wà ókè?
Òpònú idiot. Ó kọ̀ ga ni ó lọ́pọ̀ kankan lórí tó ṣe orí bí rádaràda òpònú. Ó ṣe rànjú kiri ó lè àgbàyà.
Àṣàkẹ́.
Madam, ẹ káàbọ̀.
Ta ló wọ̀ṣẹ̀ sí? Ta ló wọ̀ṣẹ̀? Baby. Honey. Jọ kí ló ṣẹlẹ̀? Honey. Àṣàkẹ́. Kí ló ṣe fọ́kọ mi? Ó wọ́ṣẹ̀ lé ọkọ mi lórí. No, kí ló ṣẹlẹ̀ gangan? Rárá ló ṣẹlẹ̀. Rárá rárá ló ṣẹlẹ̀. Rárá ló ṣẹlẹ̀. Rárá ló ṣẹlẹ̀. Rárá ló ṣẹlẹ̀. Àṣàkẹ́. Àṣàkẹ́, rárá ló ṣẹlẹ̀ nínú ilé yìí. You are very stupid. Ìwọ owó ṣe ara tó máa ń dábì sí ìbá sílẹ̀. Kárí ara tó.
Hello?
Uncle Richard. Ah, Ṣọlápé ti bímọ.
Ah, ìyàwó mi ti bímọ.
Ṣọlápé ti bímọ sí mo ní kí n yọ fún yín ni.
Alihamdulilayi, ẹ ṣé mà, ibo lẹ wà báyìí?
Ẹ wo, n fẹ́ sáré lọ bá gẹ́ẹ̀tì àwọn kọ̀ọ̀kan tó fẹ́ lò ní. Ṣẹ gbọ́?
Ok, mò ń bọ̀ mẹ́ báyìí. Mò ń bọ̀ mẹ́ báyìí, mò ń bọ̀ sí ma.
Máa pín padà tí bá ti wọnú wọ́ọ̀dù sí máa gbé fóònù fún wa bá yín sọ̀rọ̀.
Thank you, God. Ah. Ah, ìwọ lọ́bọ̀ máa dúpẹ́ kẹ́. Jesus. What? Amazing grace.
Ẹ rántí bí tẹ́tí bẹ̀rẹ̀ o. Ẹ má jẹ́ kóhun tí ó tóhun bà nǹkan jẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ra yín dénúdénú, kò sóhun kankan tó yẹ kó tú yín ká lábẹ́ bó ti wù kó rí. Ọkọ àti ìyàwó.
Hello. Kí ló ń ṣe pẹ̀lú bàbá yẹn?
Ẹ bọ̀bọ́ yẹn mà ní. Ó kọ̀ pé mi ẹ̀ òun fẹ́ ká àwọn ọmọ òun, òun fẹ́ aṣègbà, òun fẹ́ aṣàwò. Èmi dẹ̀ ni pé gbòó, look here. Ó lè wọnú ilé tèmi o, láéláé odò òdì. My husband is home. Then ṣùgbọ́n òun ló kúkú náà àwọn ọmọ ẹ̀. Mo ń sáré pé dúró sí outside the gate. Màá wá ká àwọn ọmọ ẹ̀ fún ẹ. Ibikíbi tó bá wù yín ní kẹjọ kóra ẹ lọ. Tèmi ṣáà ni wípé aago báyìí kò dá àwọn ọmọ tèmi padà fún mi. Kò dẹ̀ dúró sẹ́nu gate ni.
Èmi ló ń po bóbò fún. Ìdí ọ̀sẹ̀ ẹja. Èmi ló ń pawọ́ fún. So gbogbo bí èmi ṣe gbé ẹ sílé tí mò ń kẹ́ ẹ, tí mò ń gẹ́ ẹ, ó sì ní ẹni tí ń ṣe pẹ̀lú idiot yẹn àbí? Ẹ no. Obìnrin pé mi wà ní àwọn ọkùnrin tó sọ fún pé tó bá gbé ọwọ́ sókè náà obìnrin pé àlùbáríkà wọn ló ń dínkù. Ọ̀dẹ̀ ni ẹ, obìnrin pé mi máa wá expect pé bàbá ẹ àti ìyá tó ti kú ló máa wá kọ̀ ẹ́ tẹ fún mi àbí? No now. No! Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ìyá ẹ kò kí ń ṣe bíbá ẹ, you need to go inside. Ó dẹ̀ pé irun orí ẹ̀ kò jẹ́ kí.
Lọ́lá, èmi máa ní kó ní sùúrù ni.
Ẹ kì í ṣe kí ni?
Ní sùúrù o.
Tinúkẹ́, kì í ṣe kí ni?
Ní sùúrù.
Park, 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 park mọ́tò ìjọ, park, park mọ́tò fún mi jọ.
Sùúrù náà.
Park mọ́tò. Tinúkẹ́, kí ló bí bẹ́ẹ̀ kí ní sùúrù? Park. Sírú irú sùúrù burúkú wo lórí ní kí n máa níyẹn? Irú sùúrù wo ni mo máa ní pẹ̀lú Dọ̀tun? Kí Dọ̀tun máa nà mí? Kí Dọ̀tun máa gbá mi lójú kó máa gbá mi nímú? Kí Dọ̀tun máa embarrass ara kó máa embarrass mi? Kí Dọ̀tun máa gbọ́ ọmọdọ̀ mi nídìí? Kí Dọ̀tun máa di ẹni tí ọmọdọ̀ mi yẹ̀yẹ́? Ọmọdọ̀ mi yẹ̀yẹ́ ọkọ tẹ̀mí fẹ́. Owó ní kémi ní sùúrù. Irú sùúrù wo ni mo fẹ́ ní?
Ó dá má ní sùúrù. Tó bá ti délé ńsìn, lọ heat omi kó gbóná dáadáa, pé Dọ̀tun jáde láti inú ilé kó da omi yẹn.
Tinúkẹ́, kí n gbómi kan, kí n domi gbóná lu Dọ̀tun. Ṣé Dọ̀tun ò ní wá fọlọ́pàá mú mi àbí kó ọ̀rọ̀ yìí dọ̀rọ̀ mo fẹ́ pa ọkọ mi àbí nǹkan?
So o mọ̀ yẹn, orí pórí yẹn ò pé rárá. Torí ẹ̀ bá pè ní, wàá mọ̀ pé ó yẹ kó ní sùúrù níbi tó bá dé.
Àǹtí má jòwú jù, má jòwú jù, má jòwú jù. What belongs to you will never go away from you. If it is yours, no one can take it away. What is yours will be yours forever, forever. What is yours will be yours, ooh, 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 forever, forever.
Ọmọ ńkọ́?
Àwọn ọmọ ẹ̀ ń kọ́ bíi ti báwo? Richard, no, tell me, what do you feed my children with?
What are you talking about?
What exactly have you been feeding my children with? Richard, what do you tell my children all the time?
What are you talking about?
Why is it that every time tó bá drop àwọn ọmọ yìí, that is when I stop being a good mom? Àwọn ọmọ mi á máa complain. Where is daddy? When is daddy coming back home? Mommy, when are we going to meet daddy? Why? What do you tell them?
Nothing.
Richard, what have I done to you? Richard, what exactly ni mo ṣe fún ẹ? Why have you decided to destroy me and punish me? Richard, I never planned my life this way.
Well, I begged you. You didn't listen.
I never planned to be a single mom. Richard, I loved you. I gave you everything.
More like,
You destroyed me.
no, no.
Don't touch me. Don't touch me. Don't touch me. No, Richard. No. Richard, I loved you. I loved you.
No. I'm sorry.
Sùúrù kí ó jogún òfo.
I'm sorry.
Ó ní sùúrù kí ó jogún òfo.
Okay. I didn't say anything to your kids.
Bàbá ní sùúrù, a lè sòkúta jìnnà.
I didn't say anything to them.
Ó ní sùúrù kí ó jogún òfo. Àìní sùúrù ẹni lè sáré ẹni dẹ̀bi. Àìní sùúrù ẹni lè sáré ẹni dẹ̀bi. Ó ní sùúrù kí ó jogún òfo. Bàbá ní sùúrù gidi.
Mo dáràn. Irú oyún wo leléyìí? Ah, oyún ẹ̀sín. Etí wo ló ń bá mi gbọ́ wípé mo lóyún fún Richard? Ní Richard tó jẹ́ wípé fúnra mi ni mo divorce ẹ̀. Ah, Ọmọlọ́lá, ó ti dọ́kọ délé dání mọ́ báyìí. Àfi kí Ọlọ́run gbà mí.
A ó sòkúta jìnnà.
Ọlọ́run ṣàánú mi kí n má ṣẹ̀sín.
Sùúrù o, sùúrù o, yeah. Sùúrù o, oh, oh, ṣe kókó. Sùúrù o, yeah.
Sólọ́jọ́ lè sòkúta jìnnà, bàbá farabalẹ̀, a máa rí mú, a máa rí mú. Àní bójú bá farabalẹ̀, ó di dandan kó rí mú. Bójú bá farabalẹ̀, ó yẹ, ó di dandan kó rí mú. Àìní sùúrù ó lè sáré ẹni dẹ̀bi. Àìní sùúrù ẹni ó lè sáré ẹni dẹ̀bi. Àǹtí má jòwú jù, má jòwú jù, má jòwú jù. Àǹtí má jòwú Má jòwú.
O ti wọ géètì. O ṣeun, ọlọ́wọ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
What belongs to you will never go away.
Daddy.
Richard, bóyá ni.
Daddy, máa rí later, sir.
Richard, wà ní ìwà ni, má lọ, má lọ, nígbà tó wọ́n mi ń lẹ́nu torí ọlọ́mọ fọlọ́m̀bẹ.
Ẹ má bínú.
Mo fi ṣẹ̀dá ọ̀run àwọn tí wọ́n bí ọ, mo fi bí ọ nígbà gbogbo ọ̀rọ̀ inú ẹ̀rí bó ṣe rí. Ṣé ẹbí tí a fi ọlẹ̀ àbí mo fi ọlẹ̀, mo fi jákòó má pè ọ gbé mọ́ òní.
Daddy, a lè sọ kíní later, sir. Tí ẹ pè mí tẹ́ bá fẹ́ rí one on one.
Jókòó, èmi mo pè ọ, bàbá ẹni mi o, èmi ìsànà ẹ o. Richard, ọlọ́jọ́ máa dá fún ọ.
Àmín.
Ṣé o fẹ́ kọ́ sọ̀rọ̀ àbò fẹ́, ṣé o fẹ́ sọ̀rọ̀ ni?
I'm sorry, I'm sorry, I'm sorry.
Ẹ má wò ó díẹ̀, ọmọ tẹ̀síwájú ni. Ẹ Yorùbá bọ̀, wọ́n ní olùkùtì bí ẹni tí ẹ̀ dára kọ̀dẹ̀ mú wá. Ṣé o rí kọ́lọ̀ wọn ṣàánú fún yẹn ni ọ̀rọ̀ àwọn obìnrin dáhùn kó kiri nísìn bí èèyàn bá ṣọ́ra lẹ́sẹ̀ ní nǹkan mẹ́rin lèèyàn wálé ayé wá ṣe lọ́kùnrin: jẹun, wọṣọ, mutí. Wọ́n bèèrè tọ́da kó lò sẹ́jẹ̀ ee mutí fíìsì orí òbúrò gbọ́ àwọn èrè bá gbé kiri wọn dé, wọ́n èfi kankan fọ́rí ìjórí wọn pé wọ́n tọ́da yẹn gbọ́ ọ̀rọ̀ mi tó lé furu tó lé gbọ́n tó lé furu ń bì tébù tébù ọmọ ìbá tébù ìjẹ́ fún mi. Ọ̀rọ̀ ló dé bó ṣe dé. Ta ló wá mọ̀ pé nǹkan kí wọ́n tó padà pa yín pọ̀ inú rẹ̀ bí òtó bí olóṣèkùn gbígbá àpótó yìí nǹkan kan sálọ wà bẹ́ẹ̀ tó ti jẹ́ pé wọn náà ló fi sọ lórí pé ìwọ ni nínú òkèlè síkàlì tí ẹ̀rọ ẹ̀tún mẹ́ ẹ̀yà pé ẹ̀yìn ọmọ tí ó bí ọkùnrin ló tún wà bẹ́ẹ̀ ní ìtọ́jú ẹni tí wọn náà tó ń retí tẹ́lẹ̀.
Yeah? No, point of correction. Ṣé mo sọ pé mo wọ ọmọkùnrin?
No, mi sọ pé fún daddy á.
So you let's get information tó. Mi ìwọ ọmọkùnrin, mi ìwọ láti royal family. Ṣé mi tọ́lọ́ máa fún mi lóbìnrin 100 ọmọ ní sí mi. Àbí mo sọ pé mo wọ ọmọkùnrin?
No.
Error lélẹ̀ tó ṣẹlẹ̀ is a mistake.
Ọmọ ni gbogbo ẹ̀, ọmọ ni, má bínú, má bínú, èmi náà tó ní kí n fi ṣe ọ̀rọ̀ ni wá wò ó.
Yeah, I can go straight to the point.
To the point. So èyí tí ó wá ṣẹlẹ̀ báyìí ẹni wípé bó o la ti ṣe báyìí, bó o la ṣe lu gbẹ̀du téèyàn ó lè bá wa jó tó kò ní bí dà sí báyìí, ọgbà wájú ọgbà lẹ́yìn, iṣẹ́ ló kò pẹ̀kí tọ́yà bára bí wọ́n bá sì ti kò pẹ̀kí tọ́yà bára ọbọ̀lọ́wọ́ rẹ̀ nu. Ẹ̀yin ṣé ojú tó ti mẹ́ni ṣé yóò lóun ọmọ ẹni mẹ́ni nítorí òun sọ ní ìsìn tó ń sunkún ojoojúmọ́ ní wábí. Ṣé ọmọdé yẹn ọba sùn tì kì í jọ ọ̀yàn mẹ́jẹ lọ́kàn lọ tó bọ̀ tó bá yabẹ̀ lẹ́kọ̀ọ̀kan.
No, Daddy, wait a minute, wait a minute. John Tọ́rọ lọ́wọ́. Ṣé mi kì í ṣe ẹ̀tọ́ mi ni? Àwọn ọmọ tó bí fún mi, mi kì í tọ́jú wọn ni.
Ah, daddy, mi sọ bẹ́ẹ̀ fún yín.
Ṣe bó fún mi ní date tí mo wá rí àwọn ọmọ mi?
Yes, No, Nothing, honey, nothing.
Mo late rí ni. So what is he talking about? Who is your honey? Don't, no, don't do that. Ìyẹn ló fẹ́ ma that I'll get.
I'm sorry, I'm sorry.
So watch what you say.
Yes, sir, I'm sorry.
Ẹ so kí
Ọmọ kókó nínú yìí nígbà tí mi náà fẹ́ ya mẹ̀sùrà tí kò ẹ̀gá tó báyìí, dókítà ní kí wọ́n pè mí wá, ó ní ìsúnmọ́ déédéé yóò máa fa gègé ọmọ má tètè wálé. Ṣùgbọ́n tèmi sọ fún wọn ni wípé ọmọ tí ó ti tó rú ilé wọ́n bí kò ní sọ̀tọ̀ ọmọ ìwà nísì tó bá lọ́jọ́ ọmọkùnrin tó stubborn bí ẹ bá mú nígbà tí ẹ fi nǹkan gún ẹ lórí ìwọ náà ní ìgbà tọmọ bá wà mú.
Tó bá bímọ sà, ṣe bẹ́ẹ̀ mi mo ní àbí ẹ tó bá bímọ bí ṣe ń tọ́jú àwọn tó bí fún mi tẹ́lẹ̀, máa tọ́jú eléyìí náà. Mo dẹ̀ ní láti bí ìyàwó mi pàápàá kí n tó lè ṣe anything.
Wọ́n kọ́kọ́ bí.
Ìgbà tí mò ń fẹ́ mi kì í consult lọ́wọ́ ẹ̀ kí n tó ṣe anything ni. Ṣé mo ṣe ọkọ lẹ́yìn ẹ̀rí ni?
No.
Exactly. So past lòun. I have a present wife and I'm happily married.
Legally married. Ṣọ́ mi sómi tó gbèsè ọkàn láti báyàwó mi sọ. Bẹ́ẹ̀ ni mò ń pọ́nyàwó àwọn obìnrin tí mi bá fẹ́, mo wá ń pọ́n wọn lé ni. Àbí mi pọ́n nígbà tí mò ń fẹ́ ni?
Yes, you did.
Ṣé ń bí?
Ohun tó ń sọ ni pé bóyá bọ́jẹ́ nìkan ní ilé.
Kí n fún ní kí ni sà? Daddy, no, daddy, you don't understand. Mo ti marry sẹ́. Mo níyàwó tèmi. So kí ni?
Richard, I'm not saying marry me.
So what is he saying?
Nǹkan tí mi ń sọ ni pé I don't mind being
You what?
the side chick.
Àwọn ìsìn ọ nínú gbogbo náà sọ ọ jẹ sànṣẹ́kì.
Wait, wait a minute, wait a minute, wait a minute. You don't mind being who? A side chick. You're a total failure. Ọ̀ráyè lóde. You're a fool. Kí ni mo wí?
I'm a fool.
No, you're a moron. Ah. Karma is really, really a bitch. So you now want to be a side chick. So kì í máa fẹ́yàwó mi kí wọ́n fi ẹ́ ṣe tẹ̀gbẹ́.
Mi ní dálé ẹrú, I promise. I promise.
Ò ní dálé mi rú.
No.
Ah, ó mà ṣe o. Ayé ẹ̀rí. You're a failure. Ẹ wò sá. Tẹ bá ní ọ̀rọ̀ kiri tẹ fẹ́ bá mi sọ, you call me. Tó bá jẹ́ pé ọmọbìnrin ni, I don't want to hear it.
Rísàdì, Rísàdì, Rísàdì.
Daddy, ẹ bá mi bẹ̀ dáadáa.
Ìbẹ̀fẹ̀ mẹ́lẹ̀ wèrè sí ọ, wèrè sí ọ. À ń bẹ̀yẹ̀ bí ìwọ́n lọ jẹ sáǹsìkì. Ẹ̀wọ̀n ṣe sáǹsìkì lọ́kàn nínú ìgbàwà bí ìjẹkújẹ orí mi.
Máìdì lẹ́sẹ̀ lẹ́yìn bá ti bá mi bẹ̀ pé kò fi mí ṣe sẹ́yìn.
Ẹ jẹ́ kí n lọ mú kí wèrè ní ìwà sánmi mọ́jẹ̀nà. Ìkápá ìdàbí ìkíní náà fi ń gbé inú èpò náà fi ń fáwáyà. Ẹ kò sí wàhálà ọmọ bí o ti ṣe ó bìkan síbí.
Daddy.
Ẹ dádì kí ni?
A tún máa tún pè é, bá mi tún pè é jù.
Ọ̀dà.
Máa bá yín ra credit.
Mo gbọ́.
Bá mi tún pè kó pa.
Ọmọ náà kò bá wà jẹun wo mọ́tò ẹ̀kọ́ yá kò tí ì lọ.
Bàbá màmá gbé fájá níbi tí mo ti ń ṣe bí ọba kí wọ́n má padà rí mi bí ẹrú. Oúnjẹ tó tọ́ sí mi, Èdùmàrè má máa gbé fájá níbi tí wọ́n ti ń rí mi bí ọba kọ́ má padà rí mi bí ẹrú. Fún mi lóye, fún mi ní ìmọ̀ tí wọ́n fi tó lé mi. Fún mi lóye bá mi.